Láìsí ọgbọ́n.
Ìbà lọ́wọ́ Elédùmarè, ọba tẹ́rẹrẹ kárí ayé.
Ilé oṣù ọ̀pìsì ni yóò dà o.
Ọba mi ọlọ́pọ̀lọpọ̀ ọpọlọ tèmi ń pè lọ́pọ̀lọpọ̀ ọpọlọ tó máa fi ń sọ mí dọlọ́pọlọ.
Ṣiṣẹ́ á máa jẹ́.
Ìjìnlẹ̀ ìfẹ́ Elédùmarè, ọba àánú, ọba tó ní kọ́kọ́rọ́ ẹ̀mí èèyàn.
Ọgbọ́n àti òye kò ì pé.
À ń kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín tá a pè ní Àgbẹ̀lọba ní ìkànnì Voice of the Farmer.
Iṣẹ́ oko yìí máa pé mi.
Ẹ rí i pé borúkọ ẹ ṣe sound létí gangan lètò yẹn ló ṣe máa gbádùn, lẹ́ṣẹ̀ máa gbádùn ẹ̀ dáadáa lénìí.
Oko yìí máa pé mi.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ oko pé wa o, iṣẹ́ oko pé wa, iṣẹ́ oko pé wa.
Àgbẹ̀roko bọ́dún dé, kárísù ti yán, kárí ń jẹ kàlọ́ọ̀dẹ̀ mi. Iṣẹ́ àgbẹ̀.
Mò ń kí wa lẹ́ẹ̀kan sí pé a káàbọ̀ sórí ètò wa, ètò yín tá a pè ní Àgbẹ̀lọba ní ìkànnì Voice of the Farmer.
Mo bá dé ta, mo bá wọn àgbẹ̀rin mọ́.
Olúmídé Àfíìs lórúkọ tí bàbá àtìyá sọ mí o, àwọn èèyàn ló ń pè mí ní ọ̀rẹ́ àwọn àgbẹ̀.
Sísá àgbẹ̀ làgbà nínú iṣẹ́.
Ni wọ́n mọ̀ wípé mo fẹ́ràn àwọn àgbẹ̀ dáadáa, mo fẹ́ràn àwọn àgbẹ̀ dáadáa.
Àfẹni bí ó palápa yíra, ebi ọ̀pàgbà fọwọ́.
A gbọ́dọ̀ ra dáadáa lónìí torí pé lónìí èmi àti yín ni fún wákàtí kan gbáko la fi jọ gbádùn ara wa dáadáa.
Àgbẹ̀ ò sí mọ́, ebi apayé gbẹ. Olúṣọlá ọmọ ajé, èmi ṣe tú àlè fàgbẹ́.
Bẹ́ẹ̀ ni, èmi gan ṣe túálè fágbẹ̀, mo ṣe túálè fágbẹ̀, mo káwọ́ méjì fáwọn àgbẹ̀ pé ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Ká máa túndì rẹ̀ ṣe ló dáa. Ikán parapọ̀ wọ́n mọlé, èrùn parapọ̀ wọ́n má dìyàn.
Ẹni tí ò bá fẹ́ kébi pa òun gbọ́dọ̀ máa ṣe dáadáa sáwọn àgbẹ̀ torí pé àwọn àgbẹ̀ gangan, àwọn gangan náà fún wa lóúnjẹ tá à ń jẹ. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun, ẹ̀yin àgbẹ̀ wa, ẹ ṣeun, adúpẹ́ o, ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun.
Lórí iṣẹ́ oko.
Ká bá fẹ́ bọ́ lọ́wọ́ ebi ni.
Bàbá fẹ́ bọ́ lọ́wọ́ ebi nílẹ̀ yìí, iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀ òun gangan ló lè gbà wá lọ́wọ́ ebi o.
Iṣẹ́ àgbẹ̀ ló lè gbà wá lọ́wọ́ ebi.
Ẹ rí i pé ètò wa tá à ń ṣe, ètò àrà ọ̀tọ̀ ni torí pé agritainment la pélé, agriculture àti entertainment la dà papọ̀ tó di agritainment.
Ká dáko ká ọdún.
Torí pé àwọn àgbẹ̀ wa bọ́ ṣe ń ṣiṣẹ́ oko tó, a gbọ́dọ̀ máa múnú tàwọn náà torí pé ẹ má jẹ́ parọ́ tán, àwọn àgbẹ̀ wa ń ṣe dáadáa o.
Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀, ká ṣiṣẹ́ àgbẹ̀ ló lè gbà wá lọ́wọ́ ebi.
Máa sọ nǹkan kan wípé àwọn olùkọ́ wa, àwọn náà ń kọ́ wa lẹ́kọ̀ọ́, àbí bẹ́ẹ̀ ni? Àwọn dókítà wa, àwọn náà ń fún wa lábẹ́rẹ́ tó ń tọ́jú wa tá bá ní ẹ̀ tá bá tí àìsàn bá ń ṣe wá. Ẹ̀rí àwọn ẹnjìníà wa, àwọn á máa sọ̀nà, wọn á máa ṣe bíríìjì, á máa ṣe gbogbo ẹ̀.
Iṣẹ́ àgbẹ̀, ká ṣiṣẹ́.
Tí ìfàǹfà bá wá ṣẹlẹ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àbí pé ẹ àtàtẹ̀ làgbà tá lọ̀gá ní gbogbo wọn. Ẹ má jẹ́ n parọ́ tàn yín o, gbogbo wọn pápátá kò sẹ́ni tó lè ṣe láìsí àgbẹ̀. Torí pé àgbẹ̀, oúnjẹ tá à ń jẹ, àwọn àgbẹ̀ wa ló ń ṣe o, torí pé láìsí àgbẹ̀, dókítà ni àbí ẹnjìníà àbí tíṣà, kí gangan náà fẹ́ jẹ?
Ọlọ́kọ́ àtàdá lè ṣe.
Wọ́n pé Yorùbá sọ wípé bébí bá wọnú ọ̀rọ̀ mi ò tún lè wọ́ o.
Mechanized farming, oúnjẹ.
Wọ́n wá sọ pé tó bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe. Eléyìí tá à ń ṣe yìí, ìfáàrà ni o, àkànṣe à ń jẹ́ kílẹ̀ tutù díẹ̀díẹ̀ ní ìfáàrà là ń ṣe. Torí pé lórí ètò wa lẹ́nìí, ẹ pè wọlé, a fẹ́ ṣe giveaway lẹ́nìí, a fẹ́ ṣe giveaway. Èèyàn mẹ́ta àkọ́kọ́ tó bá kọ́kọ́ pọ̀ lórí ètò wa lónìí, á fún lẹ́bùn dáadáa.
Ká pèsè ilẹ̀ tó pọ̀ rẹpẹtẹ ló yẹ ká ṣe.
Ẹgbẹ́ eléyìí là ń pè ní maiden edition Àgbẹ̀lọba ní ìkànnì Voice of the Farmer.
Ẹ̀rọ ta fi ń ṣe.
Ẹ̀yin tẹ òwe kí gangan là ń ṣe ní Voice of the Farmer gangan, kí gangan là ń ṣe bí báyìí?
Má ṣòfò mọ́ o ló yẹ ká
Gẹ́gẹ́ bó ṣe sound létí náà ni Voice of the Farmer, ohùn àwọn àgbẹ̀.
Ká ṣe. Iṣẹ́ àgbẹ̀.
Àwọn ń gbìyànjú láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé àwọn àgbẹ̀ wa wọ́n ń ṣe dáadáa nítorí pé a gbọ́dọ̀ gbóhùn wọn sókè dáadáa. We must amplify our farmers' voice. That is what we are doing. That is what we are doing here at Voice of the Farmer. Èèyàn mẹ́ta àkọ́kọ́ tó kọ́kọ́ kò wọlé lórí ètò wa, ètò yìí tá a pè ní Àgbẹ̀lọba lónìí, yóò jẹ ẹ̀bùn. Bákan náà, iléeṣẹ́ Read Labs, wọ́n ti darapọ̀ mọ́ lórí ètò wa tá a pè ní Àgbẹ̀lọba torí pé àwọn gangan lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ darapọ̀ mọ́ lórí ètò wa tá a pè ní Àgbẹ̀lọba. Tàbá sọ̀rọ̀ nípa ìpolówó ọjà ẹ̀, wọ́n ti ní ká má bá wọn polówó ọjà wọn.
Ebi bá bá wa o.
Lórí ètò wa Àgbẹ̀lọba, àní máa ń ṣeré nìkan wa, àní máa ń ṣàwàdà nìkan torí pé a tún mọ kọ́ra wa lẹ́kọ̀ọ́ dáadáa torí pé bàbá ṣe ń ṣeré náà ní ká tún mọ kọ́ra wa lẹ́kọ̀ọ́.
Kíyà má jẹ́.
Lónìí, á gbé àwọn nǹkan kan yẹ̀wò lórí ètò wa, ètò yìí tá a pè ní Àgbẹ̀lọba lónìí pé kí làwọn nǹkan tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí àgbẹ̀. If you are a existing farmer or you are an intending farmer, kí lè yẹ ká ṣe bẹ́ẹ̀?
Ilẹ̀ wa dá fún gbogbo irúgbìn. Kíyà má jẹ́.
Àwọn ìlú kan bẹ̀ tó jẹ́ pé mo wo nǹkan kan lórí Facebook lánàá, wọ́n ní àwọn ọ̀dà pé Zambia nǹkan kan ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé ebi ọ̀gbẹ̀dà fọwọ́ mẹ́kẹ́ ní bá wọn jà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kíjọba
Ẹ rí i pé báwa tiẹ̀ ṣe ń kojú food insecurity kò tiẹ̀ kò débi pé ká má tiẹ̀ ro jẹjẹ, àwọn tó wá ní èèyàn tó ń bá wọn jà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kébi má pa wá o.
Climate change ó ń dà wọ́n láàmú dáadáa. Táwọn sọ̀rọ̀ nípa drought, ó ń dà wọ́n láàmú ní Zambia lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kébi má pa.
Kí làwọn wà ní dúpẹ́ sí lórílẹ̀‐èdè Nàìjíríà torí pé ànílẹ̀ tó lọ́ra, ilẹ̀ wa lọ́ra dáadáa. Torí tá a pè ní àgbẹ̀lọba, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn kan torí pé wọ́n ṣe dáadáa dáadáa. Táwọn sọ̀rọ̀ nípa àwọn gómìnà wa tó ń ṣe dáadáa ní ìdíṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ojú ọjọ́ dáa fún wa nílẹ̀ yìí o, ìyà má jẹ wá o. Tójú
Àkọ́kọ́ náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ìpínlẹ̀ Èkó, Babájídé Olúṣọlá Sanwó-Olú. Ẹ ṣeun, adúpẹ́ o.
Tójó tẹ.
Bàbá wọn ní yìnyín báyìí kẹ́ni lè bá a ṣe mí. Ẹ ṣeun, adúpẹ́.
Ilẹ̀ wa.
À ń lù yín lọ́gọ̀ọ́ ẹnu, à ń sọ pé ẹ ṣeun, adúpẹ́ o, torí pé ètò tẹ́ ẹ gbé kalẹ̀ ó ṣe wá láǹfààní dáadáa, ó ṣe wá lóore dáadáa.
Tójó tẹ.
Ètò wo gan là ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ètò wo gan là ń sọ nípa ẹ̀ pé ẹ ṣe dáadáa nípa ẹ̀ kí gangan là ń sọ?
Àgbẹ̀ o, ilẹ̀ wa dá.
Ẹ rí i pé gómìnà wa ṣètò kan tó pè ní Oúnjẹ Èkó Initiative, that is Oúnjẹ Èkó.
Àtúnṣe àbúrò.
Pé a ti lọ mọ ra oúnjẹ ní ẹ̀dínwó, that is 25% discount, láti mọ ra oúnjẹ níbẹ̀, láti mọ ra oúnjẹ. Mẹ́ta sẹ́yìn, òtẹ́ ọ̀sẹ̀ mẹ́ta ti bẹ̀rẹ̀ ètò yìí, wọ́n ti bẹ̀rẹ̀ sẹ́yìn.
Harvest technology ló yẹ.
Gbogbo àwọn local government wa àti LCDA láti máa lọ ra oúnjẹ, láti wọ́n ní center tí wọ́n lò fún gbogbo wọn ní gbogbo every time ọjọ́ Sunday.
Ká ṣe.
Eléyìí tá a ṣe lẹ́yìn tó kọjá ìlà ṣe lọ́jọ́ Friday torí kó bọ́ sí Good Friday.
Ká ṣe iṣẹ́ àgbẹ̀.
Ẹ má jẹ́ ń pa ọ́ tàn yìí, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Wípé àwọn èèyàn wa ra oúnjẹ lẹ́dínwó, wọ́n ra oúnjẹ ní ẹ̀dínwó, wọ́n ra oúnjẹ ní ẹ̀dínwó, 25% discount. Gómìnà wa, that is Lagos State Government, àwọn náà sọ 25% discount yẹn, àwọn náà sọ fún ara wọn. Ẹ ṣeun, adúpẹ́, àmọ́ lóore o. Ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣeun, adúpẹ́, àmọ́ lóore, ẹ ṣeun, adúpẹ́ o. Bákan náà, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná wa, commissioner for agriculture ní ìpínlẹ̀ Èkó, màmá wa Ruth Olúsànyà Abisola. Èmi máa pè wọ́n ní Iron Lady torí pé wọ́n ń ṣe dáadáa táwọn sọ̀rọ̀ nípa agriculture. Wọ́n fẹ́ràn àwọn àgbẹ̀ dáadáa, wọ́n fẹ́ràn wọn dáadáa ní kí ló ń ta àṣejù tún fẹ́ wọ̀ gan torí pé wọ́n fẹ́ràn wọn dáadáa.
Kíyà má jẹ wá o.
Torí pé gómìnà wa nìkan ò lè dá ṣe, wọ́n gbọ́dọ̀ ní àwọn tó yẹ kí wọ́n bá wọn ṣe, jẹ́ kí wọ́n ṣe dáadáa. Ẹ jẹ́ ká lọ́wọ́ náà lọ́gbẹ̀ẹ́ torí pé kọmíṣánná wa ń ṣe dáadáa ní ìpínlẹ̀ Èkó. Ẹ ṣeun, adúpẹ́ o.
Ilẹ̀ tá a tún lómi.
Bákan náà, ẹ jẹ́ kí n fò fẹ̀rẹ̀ bọ́ sí ìpínlẹ̀ Ògùn, that is commissioner for agriculture ní ìpínlẹ̀ Ògùn, àwọn náà ṣe dáadáa o. Gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn náà, àwọn náà ṣe, Dàpọ̀ Abíọ́dún, àwọn náà ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Ẹ rí i pé àwọn wọn a ṣẹ̀fẹ̀ bọ́ sínú planting season torí pé òjò ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní rọ̀ dáadáa ni. Lọ́sẹ̀ tá a fẹ́ parí, wọ́n fún àwọn àgbẹ̀ wa, wọ́n fún wọn ní input, wọn láti support wọn, fún wọn ní input.
Kejì ló.
Àwọn tó fún ní fertilizer, wọ́n wà ń bẹ̀. Àwọn tó fún ní bóyá stem ẹ̀gẹ́, àwọn tó fún ní àwọn input, wọ́n ṣàfún wọn ní input pé yá àfihàn yìí lọ́wọ́, ẹ lọ ṣiṣẹ́ àgbẹ̀.
Pèsè ilẹ̀.
Àwọn kan tá à ń sọ nìyẹn pé kí àwọn gómìnà wa ìpínlẹ̀ Èkó náà, káwọn náà kí wọ́n emulate, kí wọ́n imbibe àwọn active torí pé food insecurity gbogbo la gbọ́dọ̀ jọ jagun ẹ̀.
Kíyà má jẹ wá o.
Bákan náà, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Starboy wa. Yes, Starboy wa nìyẹn, Starboy. Tàbá sọ̀rọ̀ nípa food security nílẹ̀ Nàìjíríà, food security nílẹ̀ Nàìjíríà, and Starboy wa nìyẹn.
Ilẹ̀ tá a tún lómi.
Gómìnà wa ìpínlẹ̀ Niger, wọ́n ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ilẹ̀ wa dá fún gbogbo irúgbìn.
Gómìnà wa Mohammed Umar Bago, wọ́n ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Tẹ̀rù tójó tẹ̀rù yé tójó tẹ̀rù lálẹ́ ṣiṣẹ́ àgbẹ̀.
Gómìnà wa ìpínlẹ̀ Niger ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí o. Gómìnà wa Mohammed Umar Bago, wọ́n ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́.
Tójó tẹ̀rù.
Ẹni pé àwọn kó katakata jáde fáwọn àgbẹ̀ pé ó yá, ẹ bọ́ sóko, ẹ bọ́ sí pápá, ẹ lọ́ máa ṣiṣẹ́ oko.
Lálẹ́
Aláwọn gómìnà míì tán ṣe dáadáa ní iṣẹ́ àgbẹ̀ bọ̀, àwọn mẹ́ta tá a fẹ́ mójútó lé ní, tá a fẹ́ sọ̀rọ̀, tá a fẹ́ kí wọn dáadáa nìyẹn.
Àbọ̀ lọ́wọ́ yìí. Àtúnṣe.
Àlè sọ gbogbo wọn lórí ètò lónìí torí pé lákòókò púpọ̀ lórí ètò púpọ̀ lónìí.
Ká ṣe iṣẹ́ àgbẹ̀ olókoòwò ló yẹ ká ṣe.
Gbogbo tá à ń ṣe náà ní pé kí má bàa pa wá, kí má bàa pa wá lórílẹ̀ Nàìjíríà, gbogbo là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Harvest technology.
Yorùbá ní yìnyín ní kẹ́ni lè bá a ṣe mí ni ẹni pé gbogbo àpapọ̀tà Oliver Twist ni wá, a máa ń fẹ́ béèrè wípé ẹ tún fún wa ní mìí sí ni.
Gbogbo má ṣe.
Gómìnà wa ìpínlẹ̀ Èkó, ẹ tún bá wa ṣètò mí jẹ́ pé yóò tún jẹ́ kí ara tún dẹ̀lú dáadáa.
Harvest Plus ló yẹ ká ṣe. Iṣẹ́ àgbẹ̀ aládàá ńlá ńlá ló yẹ ká ṣe.
Àkọ́kọ́ tó bá kọ́kọ́ pè wọlé lórí ètò wa, ètò yìí tá a pè ní Àgbẹ̀lọba lónìí, yóò gba ẹ̀bùn, á fún wọn ní giveaway. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, á fún yín lẹ́bùn lórí ètò wa, ètò yìí tá a pè ní Àgbẹ̀lọba lónìí. Àwọn èèyàn ti ń bẹ̀rẹ̀ wípé nọ́mbà wo la pè wọlé sí. Ẹ má worry, máa ju nọ́mbà náà síta. Mo sọ fún wa pé bàbá ṣe ń gbádùn lórí ètò wa, ètò yìí tá a pè ní Àgbẹ̀lọba, á tún mọ fún wa lẹ́kọ̀ọ́, á mọ̀ dá wa lẹ́kọ̀ọ́ dáadáa. Torí pé a gbọ́dọ̀ mọ gbádùn nìkan, ká máa sọ, ká máa ṣe yòtò mi nìkan, ẹ jẹ́ ká tún dára wa lẹ́kọ̀ọ́ dáadáa. Ẹ jẹ́ kí n dá sáré dọ́dọ̀ àwọn Reed Labs ẹ̀ tí wọ́n ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí. Bá sọ̀rọ̀ nípa àwọn iléeṣẹ́ tó yẹ kí wọ́n mú ìlera àwọn ẹranko, àwọn mú wọn lọ́kùnkúndùn dáadáa. That is the health of our livestock. They are very, very important. They take it very, very important because they know it is very important. Kí n tó lọ sọ́dọ̀ àwọn Reed Labs, ẹ jẹ́ kí kọ́kọ́ gba àwọn àgbẹ̀ wa, kí kọ́kọ́ gbà wọ́n níyànjú, nítorí pé à ń ṣe nǹkan kan tí ò fẹ́ bójú mu dáadáa tó. Àwọn gẹ́gẹ́ bí àgbẹ̀, jẹ́ ká tiẹ̀ yí padà, ká yí padà dáadáa.
Ìyà má jẹ wá.
Ẹni pé púpọ̀ náà àwọn àgbẹ̀ tá bá tiẹ̀ fowó invest, ta invest owó tó tóbi, owó ńlá ńlá tá invest ẹ̀ sórí ìdíṣẹ́ àgbẹ̀. Ó ní nǹkan kan tá a kì í ṣe tó yẹ pé ó máa ń sábà àkóbá fún wa tá bá sọ̀rọ̀ nípa nídìí iṣẹ́ àgbẹ̀ gangan.
Wá lọ́wọ́.
Àwọn àgbẹ̀ wo ni mò ń bá wí? Àwọn livestock farmers ni mò ń. We have invested a lot of money in agriculture and we cannot afford to lose those money. Then what are we going to do just not to lose that money? Kí la máa ṣe?
Kébi má pa wá o.
Torí pé owó tá a bá invest, tá a bá kódà kó yẹ pé àwọn gangan la lówó náà tá a lọ yáwó ní báńkì, a gbọ́dọ̀ tiẹ̀ mójútó dáadáa.
Post harvest technology ló yẹ ká ṣe.
Kí mo fẹ́ bá a sọ ní pé a gbọ́dọ̀ mú ìlera àwọn ẹranko wa, àwọn nǹkan ọ̀sìn wa, ká mú lọ́kùnkúndùn, torí pé bẹ́ẹ̀ ni parọ́ tàn yìí, ìlera lọ́rọ̀ o.
Post harvest loss ló yẹ.
Bẹ́ẹ̀ bá lówó lọ́wọ́ tí ò bá sí ìlera ń bẹ̀, tí ò bá sálàáfíà, ẹ má jẹ́ parọ́ tàn yìí, kò tí ì pé tó. Yorùbá sọ wípé ìlera báyìí òun lọ́rọ̀. Now we need to take cognizance to our animal health. A gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn dáadáa ni. Àwọn tá a kẹja sódò, tá a kẹja sómi, tá a wá tiẹ̀ bìkítà pé ẹ ṣára wọn yẹ̀nà àbára wọn ò yá. Púpọ̀ nínú wa gan àní change omi wa, a kàn fílẹ̀ náà ní kí ẹ wọ́n ti wà ń bẹ̀ jáde, Ọlọ́run bá wa, Ọlọ́run wọ́n mọ kinní kan. Ẹ rántí pé tá a bá ṣètọ́jú àwọn ẹranko, àwọn ẹranko wa náà wọ́n tọ́jú wa dáadáa o. When you take care of your animal, your animal is going to take care of you. Bá fi àwọn ẹranko wálẹ̀ pé tó bá kòkú kòkú kàn wá, ẹ bá jẹ́ parọ́ tẹ̀yìn, wọ́n ní títí bá bàjẹ́ kíní kan ní torí ìdí ló ń dà o.
Ẹ wá dá fún gbogbo
Wípé a ti invest dáadáa púpọ̀ púpọ̀.
wa nílẹ̀.
Pé owó tó yẹ ká fi mójútó àwọn kíní kò tó yẹ tá a invest sórí ẹ̀.
Ìṣòro ìkejì lówó. Ìjọba ló lè ràn wá lọ́wọ́. Kíjọba pèsè ilẹ̀.
Tá a bá fẹ́ wo owó tá a bá fẹ́ fi tọ́jú àwọn ẹranko wa jẹ́ kí wọ́n ní fún wa ní wàhálà, wọn ní dà wá láàmú, kò tó yẹ tá a fi invest o.
Iṣẹ́.
So à ń lu àwọn àgbẹ̀ wa, à ń lù wá lọ́gọ̀ọ́ ẹnu, kódà bóyá ẹ̀yin bá ń ṣiṣẹ́, ẹ bá ń ṣe adìẹ lẹ bá ń sìn ni àbí ẹja lẹ bá ń sìn.
Kébi má pa
Ẹ jẹ́ ká mú ìlera wọn, ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn.
Ìyà má
Bá rántí lọ́dún tó kọjá, bóyá bí àwọn ọdún díẹ̀ sẹ́yìn, ó ní kíní kan tó ń pè ní avian influenza.
Lọ́wọ́ lọ́lọ́run.
Àwọn kan tó máa ń dà pé wọ́n á ní bird flu.
Lẹ́tà tún lọ.
Nígbà tó kọlu àwọn àgbẹ̀ wa tó ń sin adìẹ nígbà kan, á púpọ̀ náà àwọn àgbẹ̀ wa gbà mí gan, wọ́n kó gbá wọlé nígbà mi torí pé agbára wọn ò ká. Wọ́n rí pé àwọn àrùn yìí wọ́n pè wọ́n ní zoonotic disease ni, torí pé ó máa ń tàn káàkiri, ó máa ń tàn káàkiri ni.
Wọ́n bá lọ́kọ́ àtà.
Kódà ó tún máa ń mú àwọn èèyàn gan, ó máa ń mú àwa tá a jẹ́ èèyàn, ó tún máa ń mú wọn.
Mechanized farming.
Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé tó bá ti mú oko kan, tẹ́ ẹ̀ bá tètè ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, á wọnú oko míì. Ṣùgbọ́n a dúpẹ́ pé kìíní yẹn tiẹ̀ ti lọlẹ̀ dáadáa, ó ti lọlẹ̀ dáadáa. Kí ni mo fà yọ bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ká mú ìlera àwọn ẹranko, ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn.
Iṣẹ́ àgbẹ̀ olóko.
Bẹ́ẹ̀ bá wá fẹ́ mú ìlera àgbẹ̀, tẹ́ bá fẹ́ mú ìlera àwọn ẹranko, tẹ́ bá fẹ́ mú lọ́kùnkúndùn, àwọn ilẹ̀ kẹ́ bá dòwò pọ̀.
Ló yẹ ká ṣe.
Iléeṣẹ́ Reed Labs ní kẹ́ bá dòwò pọ̀, torí pé tẹ́ bá sọ̀rọ̀ nípa ẹja ní àbádìẹ ní àbẹ́lẹ́dẹ̀ ní àbí àwọn ajá yín that is your pet, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn dòwò pọ̀, torí pé àwọn mọ̀ nípa ẹ̀ dáadáa ni.
Ilẹ̀ o. Preventive post harvest.
Wọ́n fẹ́ pe iléeṣẹ́ Reed Labs, ẹ pè wọ́n sórí 07018387005. Iléeṣẹ́ Reed Labs ò là ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé àwọn náà mú ebi gan náà wá fìdí kalẹ̀ sí, wọ́n wà ní Ìkòròdú gangan náà wà báyìí báyìí. Àmọ́ ẹ má jẹ́ kí ẹja yín láyà, Ìkòròdú kọ́ ìkòkò míì pé bóyá wà ní Ìkòròdú pé wọ́n ní wá bá yín Bàdágìrì àdó ni wọ́n ní wá bá yín lálẹ́mọ̀ṣọ́ àbí ibi tẹ́ bá wà wọ́n máa wá bá yín bẹ̀. Ẹ̀yẹ kàn pé nọ́mbà yìí 07018387005, 07018387005 oníkẹ́ ẹ̀ pò wọlé sí ẹ láti lè bá Ridlab sọ̀rọ̀, láti jẹ́ kí wọ́n bá yín kí wọ́n wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí oko yín.
Kébi má pa.
Báyìí, mo fẹ́ ṣí ojú òpó kalẹ̀ káwọn èèyàn kan pò wọlé dáadáa kálẹ̀ bá wàá jẹ̀bù lórí ètò yín tá a pè ní Àgbẹ̀lọba ní ìkànnì yìí.
Kébi má pa.
Nọ́mbà tẹ́ pè wọlé sí leléyìí o. Ẹ kọ nọ́mbà náà lẹ̀ torí pé mo fẹ́ fáwọn èèyàn lẹ́bùn lónìí o.
Nílẹ̀ tá.
Iléeṣẹ́ Kush 99, wọ́n fún mi láwọn seed kan pé kí n fáwọn èèyàn pé kí wọ́n bá ti pè wọlé lórí ètò. Iléeṣẹ́ Voice of Farmer gàgà, àwọn kan wá fẹ́ fún yín lẹ́bùn lórí ètò wa tá a pè ní Àgbẹ̀lọba lónìí.
Ojú ọjọ́ dáa fún
Bóyá ẹ pè wọlé sórí nọ́mbà yìí, 08078280205.
Ìṣòro àkọ́kọ́ nílẹ̀. Ìṣòro ìkejì lówó. Ìjọba ló lè ràn wá lọ́wọ́. Kíjọba pèsè ilẹ̀.
Ẹnìkan ní kí n tún nọ́mbà náà pé kí mo ti yára jù pé ṣé mò ń jẹ ṣùgbọ́n náà ni.
Padà tá a máa fi ṣiṣẹ́.
08078280205.
Kíyà má jẹ wá o.
Orí ètò tá a wà là ń pè ní Àgbẹ̀lọba, Àgbẹ̀lọba lélẹ̀.
Ní Nàìjíríà.
Ẹ rí i pé à ń gbéra wa débẹ̀ dáadáa nítorí pé à ń gbéra wa níyànjú àlẹ́ pé ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn àṣọ. Ẹ máa bá wa like kẹ́ máa share ẹ̀ torí pé mo ní àlè dáṣe láìsẹ́yìn o. Bákan náà, a máa à ń fẹ́ feedback sí, ẹ máa fún wa ní feedback bó bá ṣe gbogbo kù sí ìbolókù ká tún fi kún.
Tẹ̀rù yé. Tójó tẹ̀rù.
Ẹ pè wọlé sórí 08078 08087280205. Hello.
Ẹ káàárọ̀ o.
Akójúmọ́ o, kí lórúkọ yín sà àti bọ́lẹ̀ tí ń pè wá?
Adéjìdá máa ń pè láti ọ̀nà Àgbàdo, Òkè Àró.
Àgbàdo.
Òkè Àró.
Ṣé ẹ̀ ń wo program wa lórí Facebook báyìí?
Bẹ́ẹ̀ ni, à ń wo lórí, à ń wo, à ń gbádùn yín.
Báwo ló ṣe rí lọ́dọ̀ tí ibẹ̀? Ṣé ń gbọ́ wa kétékété?
Ṣé à ń gbọ́ yín kedere, loud and clear.
Ah, ẹ̀ ń gbọ́ wa dáadáa. Ẹ ṣeun, adúpẹ́ láti Àgbàdo lọ́hùn lọ́hùn. Ah, adúpẹ́, adúpẹ́ pé òkun o, adúpẹ́, adúpẹ́ pé òkun. Ẹ mọ̀ nǹkan tá a fẹ́ ṣe ni pé ẹ pè nọ́mbà mẹ́rin tó gbẹ̀yìn nọ́mbà yín, ẹ pè nọ́mbà mẹ́rin tó gbẹ̀yìn nọ́mbà yín.
Kí n pe nọ́mbà tó gbẹ̀yìn nọ́mbà mi?
Ẹ nọ́mbà mẹ́rin tó gbẹ̀yìn nọ́mbà yín.
4441.
4441.
41.
Network lélẹ́yìí, network lélẹ́yìí.
MTN, MTN.
MTN, MTN. Ẹ ṣeun. Ẹ lọ comment orúkọ yín sórí Facebook page wa, ẹ lọ comment sórí fídíò yìí kálí bá mọ̀ tá a ti parí ètò àkànṣe lágbára ẹ̀ṣẹ̀ Èdùmàrè. Ẹ ṣeun, adúpẹ́ o, ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣeun, adúpẹ́.
Àtúnṣe àwòrán àbọ̀ lọ́wọ́ ebi.
Ẹ rí i pé àwọn èèyàn ti ń pè wọlé, ẹni tó pọ̀ láti Àgbàdo lọ́hùn lọ́hùn. Ah ah, kí ló dé? Nǹkan tá à ń pè ní power of social media nìyẹn o.
Kíyà má jẹ wá o. Kébi má pa wá o. Kíyà má jẹ wá o. Gbàtà nílẹ̀ tá a tún lómi. Gbàtà nílẹ̀ tá a tún lómi. Ilẹ̀ wa dá fún gbogbo irúgbìn. Ojú ọjọ́ dá fún wa nílẹ̀ yóò. Kíyà má jẹ wá o.
Báyìí náà bá fẹ́ pè wọlé, ẹ pè wọlé kẹ́ ẹ jẹ̀bùn wa torí pé lónìí ọdún là ń ṣe ẹ̀ tá a fẹ́ fáwọn èèyàn ní give away.
Ìṣòro ìkejì lówó.
Ó bẹ́ẹ̀ kò bẹ́ẹ̀ yóò níbi tí ó di.
Ló lè ràn wá lọ́wọ́.
Ẹ̀yin tẹ́ wá wà ń Badagry, á fún yín ní seed tí torí pé ẹ̀yin ò ní wọ mọ́tò wá láti wá gba seed títí yín.
Kíjọba pèsè owó. Kíjọba.
Ẹ pè wọlé sórí 08078280205.
Má pa wá o. Kíyà má jẹ.
Àgbẹ̀lọ́ba lètò, ètò làgbẹ̀lọ́ba ní ìkànnì Voice of the Farmer.
Má pa.
Wọ́n láwọn ń gbádùn, àwọn ń gbọ́ wa kẹ́tẹ́kẹ́tẹ́. Ẹ ṣeun, adúpẹ́ o.
Kíyà má.
Ẹ lọ comment sórí Facebook page wa, ẹ lọ comment sórí fídíò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Gbogbo Ọlọ́run fi kẹ́ wa.
Lágbára Ọlọ́run, lágbára àṣẹ Èdùmàrè, ọjọ́ Sátidé láàmú ṣètò ìgbogbo pẹ̀lú àmọ́ ṣe lọ́jọ́ Sátidé Sátidé.
Gbogbo irúgbìn. Ojú ọjọ́ dá.
Àwọn gbàgbọ́ wípé aláwọ̀ ètò míì tá tó máa ń ṣe ní ìkànnì Voice of the Farmer o. Àwọn ètò bíi Meet the Farmers, Farmers Lifestyle. Ẹni pé gbogbo kẹta bá ń sọ farmers, farmers, farmers nítorí pé àgbẹ̀ lọ́rẹ́ títí wa. Èmi gangan fúnra tèmi, ọ̀rẹ́ àwọn àgbẹ̀ lèmi torí pé èmi gangan fúnra mi àgbẹ̀ lèmi náà.
Ilẹ̀ wa dá. Àtúnṣe àkùrọ̀ àbọ̀ lọ́wọ́ ebi. Tójó tẹ́rù o. Tójó tẹ́rù. Tójó tẹ́rù.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọ̀ lórí Facebook, ẹ ṣeun, adúpẹ́. Alùyìn lọ́gọ̀ ẹnu, ẹ ṣeun, adúpẹ́ o.
Ilẹ̀ wa dá. Àtúnṣe àkùrọ̀ àbọ̀ lọ́wọ́ ebi. Àtúnṣe àkùrọ̀. A lè gbìn gbàdo. Àtúnṣe àkùrọ̀ àbọ̀ lọ́wọ́ ebi.
Mr. Ọlálékan, Mr. Ọlálékan Great, ẹ ṣeun, adúpẹ́. Arọ́wọ́ yín lórí Facebook, ẹ ṣeun, adúpẹ́ o.
Àbọ̀ lọ́wọ́ ebi. Bá ṣe gbin gbogbo tẹ́nu jẹ la tún máa gbin igi owó. Àtúnṣe àkùrọ̀ àbọ̀ lọ́wọ́ ebi.
Ẹ jẹ́ ká wá gbára níyànjú, àwa tá a jẹ́ intending farmers, àwa tá a jẹ́ farmers enthusiasts, ẹ jẹ́ ká gbára níyànjú.
Olókoòwò ló yẹ ká ṣe.
Lọ́sẹ̀ tá a wà yìí tá àti ẹ̀ tí lò tán yìí, ẹnìkan wá bá mi lọ́fíìsì, wá bá mi lọ́fíìsì.
Post harvest technology.
Ó lóun fẹ́ gbin tòmẹ́tò, bóun ti ra seed tray, òun ti ralẹ̀, òun ti lọ yálẹ̀, òun ti ṣe kíní. Ó sọ̀rọ̀ dáwọn àyè kan, mo rí pé ẹni náà kò ní ìmọ̀ púpọ̀ nípa.
Aládàáni.
Èmi ò sọ wípé ká má lọ sórí YouTube ká má lọ wo fídíò, mi ò sọ pé ká má lọ sórí YouTube ká má lọ wo fídíò. Ẹ jẹ́ ká lọ sórí YouTube náà ká lọ kọ́ ẹ̀kọ́ lórí ẹ̀, torí pé àwọn ẹ̀kọ́ kan ń bẹ tá a kọ́ lórí YouTube náà nípa àwọn iṣẹ́ àgbẹ̀ tá a bá fẹ́ ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, a tún nílò láti lọ wá gbọ́ látẹnu àwọn tẹ́ kí wọ́n ń ṣe àgbẹ̀ gangan, tẹ́ kí wọ́n ń ṣe àgbẹ̀ gangan. They will give us first hand information. Àwọn wo là ń bá wípé àwọn tá a jẹ́ farmers, that is agricultural enthusiast, àbí we are an intending farmer tẹ́ ká ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ gangan. Mo fẹ́ gbà wá níyànjú pé kí ni ká ṣe, báwo ni ká ṣe ṣe gangan. Ẹ rí i pé ẹni yìí, ìgbà tó ṣe, ó ti ṣe nursery ẹ̀, ó ti ṣe sínú seed tray, ó lo coco peat, ó lo seed tray, ó ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe dáadáa.
Ìyà má jẹ.
Ṣùgbọ́n ìgbà tí òjò bẹ̀rẹ̀, tí ìjì ńlá bẹ̀rẹ̀, gbogbo àwọn tòmẹ́tò tó wà nínú seed tray, gbogbo náà dẹnu kọlẹ̀ o.
Ebi má pa. Ìyà má jẹ.
Ẹ rí wípé nǹkan tí mo fà gẹ́gẹ́ bẹ̀ ni pé tá bá fẹ́ ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀, nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe ni pé ká lọ wá ìmọ̀.
Bàtà nílẹ̀ tá a tún lọ.
What you need to do before you start farming, go and seek for knowledge.
Irúgbìn. Ojú ọjọ́.
Ṣe rí iṣẹ́ tá a máa ń sábà fojú di pé iṣẹ́ àgbẹ̀, a máa ń sábà fojú di pé tí tá bá ti kí àgbàdo bọ̀lẹ̀ ẹ̀, ó máa jáde náà.
Ìṣòro àkọ́kọ́ nílẹ̀.
Tá bá ti kí ẹ̀gẹ́ bọ̀lẹ̀, ó máa jáde náà.
Ìṣòro
Tí n bá lọ ra adìẹ lọ́jà, ó yẹ àti sọ yẹ kó jáde náà. Have a good production and you want to have a good productivity, you need to have knowledge about what you are doing.
Ìjọba pèsè. Pèsè pátápátá tá
So as an intending farmer or a farmer enthusiast, what you need to do is go and seek for knowledge before you start anything.
Ìyà má jẹ wá o.
Ẹ rí i pé à ń ṣe lálàáfíà bọ̀ ní bá ṣe ń sọ ní Yorùbá là ń ṣe ní fìtìfìrì náà. Lórí àwọn èèyàn wa tí wọ́n gbọ́ Yorùbá tó ń gbọ́ lórí Facebook ni àwa ń jẹ́ à ń gbé wọn débẹ̀ dáadáa, à ń carry wọn along.
Bàtà nílẹ̀ tá a tún lọ.
Ẹ̀ka lóun gbádùn orin tá à ń play lórí Facebook, ó lóun gbádùn ẹ̀ dáadáa.
Tún lọ. Ilẹ̀ wa dá fún gbogbo irúgbìn. Ojú ọjọ́ dá fún wa nílẹ̀ bí o. Ìyà má jẹ wá.
Ẹ rí i pé púpọ̀ náà wa tá a jọ̀dọ̀, a máa wò pé ẹ at least mo lè bẹ̀rẹ̀ náà, tí má jẹ́ bẹ̀rẹ̀ láti ibì kan.
Tójú tẹrù.
Please don't joke with knowledge. It is very, very important. When you want to do engineering, when you want to start, and when you want to do anything, probably you want to be an engineer, you want to be a doctor, you want to be this, you want to be that. You go to school to learn about it. You seek knowledge before you start anything. That is what you do. You know, that is what you do when you want to do anything. You seek knowledge about it.
Lóríṣiríṣi.
Also in agriculture, you must also seek knowledge. Either formal or informal knowledge, seek knowledge.
Lọ́wọ́ ibi.
Because tó bá ní ìmọ̀ nípa nǹkan tó fẹ́ ṣe, ò ní lulẹ̀. Wọ́n máa kọ́ wá dáa pé ó ṣàkọ́kọ́ ó lulẹ̀, ó ṣe kejì ó lulẹ̀, ó ṣe kẹta ó lulẹ̀, ń pa nǹkan. Tó bá nímọ̀ nípa nǹkan tó ń ṣe, ò ní lulẹ̀ rárá. You have a good productivity.
Àtàdá lè ṣe.
Yes, I know there is risk in agriculture.
Mechanized farm.
Yes, there is in every job you want to do, there will definitely be a risk. But my advice for you is that when you want to take a risk, take a reasonable risk. Now, for you to take a reasonable risk, that means you need to go and seek for knowledge before you start anything in agriculture.
Iṣẹ́ àgbẹ̀ olókoòwò ló yẹ ká ṣe.
Something happened, I think last week. I had one of my clients.
Ẹsẹ̀ ló yẹ ká Technology ló yẹ.
She said she wanted to start snail farming. I went ahead, I helped her with the cage.
Ẹ̀gẹ́.
I also helped her to stock the snail.
Kókókó má ṣe.
But unfortunately, she don't want to learn. She believes she can do it on her own.
Plus ló yẹ ká ṣe.
She bought like 15 snail, let me say 50 snails.
Ló yẹ ká ṣe.
Now we have like mortality to up to 15 now. So this thing, you need to seek knowledge about it, no matter how small it is, have knowledge about it and try to build on the knowledge that you have. What I'm trying to say is that try and seek for knowledge. If you want to go into agriculture, try and seek for knowledge before you go into it. Another thing you need to do is that you need to do what we call farm visitation. Yes, ẹ lọ sórí àwọn oko ènìyàn, ẹ lọ bẹ̀ oko wọn wò. Àwọn tó ń jẹ́ kí wọ́n ṣiṣẹ́ tomato, àbí wọ́n ṣiṣẹ́ cucumber, àbí wọ́n ṣiṣẹ́ watermelon, àbí wọ́n jẹ́ kí wọ́n ṣe poultry, àbí wọ́n ṣe ẹja, ẹ lọ bẹ̀ oko wọn wò. Tẹ bá lọ bẹ̀ oko wọn wò, ẹ béèrè ìbéèrè bọ́ kí ló tẹ́ ṣe lè báyìí, kí ni net yìí wà fún, kí ló tẹ́ fi lè ṣe báyìí, kí ló tẹ́ ṣe lè báyìí. You ask question and you be able to use it for your own as well. But some of us, we think we don't need to go on a tour, we don't need to go for farm visitation, but it is very, very important for you to have a good production on your farm as well.
Ilẹ̀ tá a tún lómi.
Bàtà nílẹ̀.
Remember I said the first thing you need to do is for you to seek for knowledge. Yes, ó wà very very important. Ẹ jẹ́ ká wá ìmọ̀, ká lọ béèrè, ká béèrè lọ́wọ́ àwọn èèyàn wa dáadáa.
Ojú ọjọ́ dára fún.
Ẹlẹ́ẹ̀kejì ni pé let's go for farm visitation. Go and visit farm and ask questions. And ẹ má jẹ́ n parọ́ tàn yín o, gbogbo nǹkan tá a fẹ́ ṣe yìí ọ̀fẹ́ kọ́ o. Because some of us will think, yes, this thing is free now, they are free now. Kí ló ṣẹlẹ̀ yẹ ká ṣe fún wa lọ́fẹ̀ẹ́ náà?
Ràn wá lọ́wọ́.
Ẹ̀rọ tí pé Yorùbá sọ pé ògùn tá a bá fowó rà, èèyàn àrò ló máa ń gbé o. No matter how small it is, pay for knowledge, pay for knowledge.
Pátá tá bá fi
Remember they said when you say education is expensive, try ignorance.
wá o. Kíyà má jẹ wá o.
Agriculture is beyond what we expect, what we are thinking of. It is beyond that.
Ní Nàìjíríà.
So it is not even agriculture again, it is now agri-business, because you are mixing agriculture and business together. It is called agri-business.
Fi kẹ́ wa.
Everybody is doing something to make money from agriculture, and we are making money in agriculture.
Gbogbo ìlú.
There was a time I hosted someone, mo gbà wọ́n lálejò, wọ́n ní pé, ah, ẹ má jẹ́ pàrọ̀ tẹ, owó ń bẹ nínú iṣẹ́ àgbẹ̀.
Má jẹ wá o.
Àwọn kan confirm ẹ̀ pé owó ń bẹ nínú iṣẹ́ àgbẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ni owó ń bẹ nínú iṣẹ́ àgbẹ̀ lóòótọ́.
Tójó tẹ́rù o. Tójó tẹ́rù.
Also, my farmers is that
Lè ṣiṣẹ́.
No, we have many value chains in agriculture.
Tójó tẹ́rù o. Tójó tẹ́rù.
Ṣe rí agriculture ló jẹ́ pé òun ló wide, tó jẹ́ pé ó wà very very vast and wide, jẹ́ pé you can just pick your own sector, you are good to go in it.
Àtúnṣe àbúrò àbọ̀.
Ẹni pé kò ṣe production nìkan la gbọ́dọ̀ ṣe nídìí iṣẹ́ àgbẹ̀ rárá, production nìkan kọ́, ní production nìkan kọ́, we can always also do something else in agriculture. Ibi tí mo bá dé ni wípé a lè ṣàwọn nǹkan lóríṣiríṣi ní. It's not only production wípé ká dẹja sómi nìkan àbí ká kó.
Kébi má bá wa o. Kíyà má jẹ.
Ọmọlẹ́wà ó sọ wípé yes, bẹ́ẹ̀ ni, knowledge is key, bẹ́ẹ̀ ni o, knowledge is key, ó wà very very important.
Bàtà nílẹ̀ tá a tún lómi.
Mo ń sọ fún wa wípé kò kí ń ṣe pé bóyá ká kàn pẹja sódò nìkan ni a lè ṣe nídìí iṣẹ́ àgbẹ̀, àbí ká bí ká kó adìyẹ sódò àbí ká ṣe kíní kan nìkan ni.
Wà nílẹ̀ yóò. Kíyà má jẹ.
You can also play another role in agriculture. There are different value chains in agriculture that you can play a vital role in. We have the processing aspect, that is you processing some of the products, you processing some of those things.
Kíjọba pèsè ilẹ̀. Kíjọba pèsè owó.
Ẹ rí i pé àwọn tí wọ́n ń lówó jù nínú iṣẹ́ àgbẹ̀ gangan, tá a bá sọ̀rọ̀ nípa àwọn tó ń make owó jù, àwọn processor, nítorí pé they are making a lot of money in agriculture.
Kíyà má jẹ.
Torí pé gbogbo nǹkan tó bá rà, àwọn ni wọ́n tí wọ́n tún ṣe, àwọn jẹ́ pé àwọn náà fi náà ṣe lọ́jọ́ dáadáa, jẹ́ pé ó dìbò táwa lè jẹ dáadáa.
Má jẹ.
They are making a lot of money in agriculture.
Ilẹ̀ tá a tún lọ. Gbogbo lọ́lọ́run fi kẹ́ wa. Bàtà nílẹ̀ tá a tún lọ.
You can also play the role of logistics as well. Yes, àwọn jẹ́ pé wọ́n bá wa gbẹ́rù láti ibìkan lọ síbìkan, láti ibìkan lọ síbìkan. You can play that role as well. Also, you can play the role of let me say, a marketer as well. Yes, you can play that role.
Tójó tẹ́rù.
Torí pé àwọn àgbẹ̀ wa, wọ́n nílò àwọn tí ó bá wọn ta ọjà wọn.
Tójó tẹ́rù.
Àgàgà àwọn tí wọ́n bá ń ṣe, àgàgà àwọn tó bá ń ṣe jẹ́ pé wọ́n ń ṣe, tàbá sọ̀rọ̀ nípa àwọn jẹ́ pé wọ́n ń ṣe àwọn nǹkan míì nídìí iṣẹ́ àgbẹ̀. Ẹ rí pé ètò wa tá à ń ṣe yìí, wákàtí kan la fi ṣètò wa láti aago 8 títí aago 9 ni.
Ṣé àgbẹ̀ o, ilẹ̀ wá dá àtúnṣe àbúrò.
Mo sọ fún wa pé àwọn àgbẹ̀ wa, wọ́n nídìí marketer, àwọn tí wọ́n bá wọn polówó ọjà, àwọn tí wọ́n bá wọn ta ọjà wọn.
A lè
Yálà àwọn jẹ́ kí wọ́n ń ṣe ẹ̀, tá a bá sọ̀rọ̀ nípa perishable goods, especially people that are doing tomato, let's say they are doing cucumber, they are doing vegetables, yes, they need marketer. Mo sọ fún wa pé a mọ̀ gbọ́dọ̀ àwọn dáadáa lórí ètò yìí tá a pè ní Àgbẹ̀lọba ní ìkànnì yìí.
Òṣùpá máa jẹun sínú, ayé gbádùn wa.
Eléyìí tẹ̀ ń gbọ́ lórí Òṣùpá tó ní pé ká jẹun sínú dáadáa, ká yá gbádùn ara wa, torí pé oúnjẹ lọ̀rẹ́ àwọ̀. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, kí lórúkọ yín àti ibo lẹ ti ń pè wá? Hello.
Hello.
Kí lórúkọ yín àti ibo lẹ ti ń pè wá?
Fúnmiláyọ̀ Arífowóṣe látàgègè.
Fúnmiláyọ̀ Anífowóṣe láti Agége.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ẹ̀ ń wò wá lórí Facebook báyìí? Ṣé ẹ̀ ń gbọ́ wa dáadáa?
Bẹ́ẹ̀ni sà, à ń gbọ́ yín ketekete sà.
Ẹ̀ ń gbọ́ wa dáadáa. A sọ wípé àwọn iléeṣẹ́ kan ti darapọ̀ mọ́ wa lórí ètò wa tá a pè ní Àgbẹ̀lọba, tá à ń bá wọn polówó ọjà wọn. Kí lórúkọ iléeṣẹ́ náà?
Read Lab.
Read Lab. Kí náà ń ṣe nílé iṣẹ́ Read Lab? Káàtì ẹ̀mọ̀ bóyá ẹ̀yin tí ẹ̀ ń follow wa, bẹ́ẹ̀ ń gbà wá débẹ̀ dáadáa, ẹ̀ ń gbé wa débẹ̀, ẹ̀ ń follow wa. Kí náà ń ṣe nílé iṣẹ́ Read Labs?
Wọ́n jẹ́ ọ̀rẹ́ àgbẹ̀. Wọ́n máa ń test àwọn nǹkan ọ̀sìn wọn láti mọ̀ nípa ìlera wọn.
Ok, ìyẹn túmọ̀ sí pé ẹni yìí ń follow wa dáadáa, ó ń gbé wa débẹ̀ dáadáa, torí pé gbogbo nǹkan tẹ́ sọ yìí gangan ni wọ́n ń ṣe ní iléeṣẹ́ Read Labs. Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ bá wa pe nọ́mbà mẹ́rin tó gbẹ̀yìn nọ́mbà yìí, ẹ pe nọ́mbà mẹ́rin tó gbẹ̀yìn nọ́mbà yín.
Ok, ẹ ṣé.
Hello, ẹ pe nọ́mbà mẹ́rin tó gbẹ̀yìn nọ́mbà yín, nọ́mbà mẹ́rin tó gbẹ̀yìn nọ́mbà yín.
Ok, 75 58.
75 75 7558.
58.
Ó dà, á kàn sí lẹ́yìn ètò láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun tẹ́ pè wọlé, àdúpẹ́.
Màá kọ́kọ́ jẹun náà, owó tó wù ú kọ́ lè dé o.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká kọ́kọ́ jẹun náà, gbogbo tó bá wù kó lè dé, ẹ jẹ́ á jẹun, ẹ jẹ́ á jẹun, torí pé oúnjẹ báyìí lórí àwọ̀.
Jẹun gidi, ìbẹ̀rẹ̀ ìsọ ní.
Bẹ́ẹ̀ yóò bá jẹun gidi, ìbẹ̀rẹ̀ àìsàn yẹn ń kọ́ lẹ́tà sáìsàn nìyẹn o. Bára bá yálè yẹn ń kọ bọ̀kún ọkọ lọ́yẹ́.
Oúnjẹ tán, oúnjẹ ló ṣara lóore, tó bá jẹun gidi. Ojú
Bàbá tó wá fẹ́ jóúnjẹ, ẹ jẹ́ á jóúnjẹ gidi, torí pé púpọ̀ ni wọ́n believe wípé àwọn olówó nìkan ló yẹ kán jẹ oúnjẹ gidi.
Ojú àrí ṣákálá, ẹ̀rẹ̀ ká papọ̀ ìbàdí.
Wọ́n ní bílé bá dáa, bí ò bá dáa, àwọ̀ láti mọ̀.
Lára èyí
Bẹ́ẹ̀ bá jóúnjẹ gidi, àwọ̀ rẹ̀ lẹ́tì mọ̀ pé ẹni oúnjẹ gidi ló ń jẹ.
Kò máa lè ṣe dáadáa.
Ẹ bá wo àwọn tó ń bẹ lẹ́yìn kámẹ́rà, ẹ rí i pé wọ́n jóúnjẹ dáadáa. Ọ̀gbẹ́ni Dẹ́nì, wọ́n jóúnjẹ dáadáa, wọ́n jóúnjẹ dáadáa.
Màá kọ́kọ́ jẹun náà, owó tó wù ú kọ́ lè dé o.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn production team wa, ẹ ṣeun adúpẹ́, ẹ ṣeun adúpẹ́. Àmọ́ kí lẹ́yìn ètò, àmọ́ kí dáadáa tó bá ti fẹ́ parí ètò.
Àìjẹun gidi.
Àwọn tó ń bẹ lẹ́yìn kámẹ́rà wa, Ọ̀gbẹ́ni Dẹ́rìsọ́lá, àwọn náà ń bẹ lẹ́yìn kámẹ́rà wa, wọ́n ń jẹun dáadáa, wọ́n ń jẹun gidi dáadáa.
Àìjẹun gidi ló pa bàbá kan, ẹja bí tọmọ.
Ẹ rí i pé bàbá lọ sílé ìwòsàn, kí dókítà tó tiẹ̀ kan tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní dá wa lóhùn rárá, wọn á ní ṣé ẹ ti jẹun, have you eaten? Ní kọ́kọ́ máa béèrè, wọn ní sọ pé kíní kan kíní kan, ṣé ẹ ti jẹun nìkan tó fún yín lóògùn àbí kan tó fún yín lábẹ́rẹ́.
Bẹ́ẹ̀ jẹun gidi, ojú àrí ṣákálá, ẹ̀rẹ̀ ká papọ̀ ìbàdí yàmà wà pẹlẹbẹ, lè ní fítámì lára, èyí ò ní lè lò.
Ẹ má jẹ́ n parọ́ tàn yín, a kàn máa ń wò pé balance diet pé ó wà very expensive ní. Irọ́ ni, àmọ́ nǹkan tó yẹ ká ṣe ni.
Ọmọ gógóró rí kọ́lẹ̀ dé.
Ẹ rí i pé táwọn mọ̀ nǹkan tó yẹ ká ṣe, táwọn sọ̀rọ̀ nípa balance diet, they are very cheap and very affordable for us to get. Kí náà ń pè ní balance diet? Ṣàwámà kan náà ń pè ní balance diet o, pizza kan náà ń pè ní balance diet. Ká jẹ ẹ̀fọ́, ká jẹ vegetable, ká jẹ èso náà ń pè ní balance diet.
Jẹun gidi, ojú
Ẹni tá bá jẹ carbohydrate, tá jẹ rice, tá jẹ bà, tá jẹ fùfú.
Bẹ́ẹ̀ jẹun
Tó dáa jù ní wípé ká jẹ ẹ̀fọ́, ká jẹ àwọn nǹkan tó dáa, ká mumi dáadáa.
Ìbàdí yàmà wà pẹlẹbẹ, lè ní fítámì lára, èyí ò ní lè lókun, bẹ́ẹ̀ ò bá dẹ̀ lókun.
Bẹ́yìn bá fẹ́ pò wọlé dáadáa, ẹ tún pò wá wọlé, a fẹ́ fáwọn èèyàn lẹ́bùn lórí ètò yìí tá a pè ní Àgbẹ̀lọba ní ìkànnì yìí.
Ọmọ gógóró oríṣiríṣi àwọn jẹ́ ó.
Ẹ jẹ́ á máa jẹun dáadáa, gbogbo nǹkan tó bá wù kó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká jẹun dáadáa o.
Ó lè fi mílíkì sí mọ́tì kò lè má.
Torí pé oúnjẹ lọ̀rí àwọ̀, a gbọ́dọ̀ jẹ oúnjẹ dáadáa ni, a gbọ́dọ̀ jẹ oúnjẹ tó dáa dáadáa, ẹ jẹ́ ká jẹun dáadáa. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, kí lórúkọ yín àti bọ́lẹ̀ tí ń pè wá?
Adéfisáyọ̀ Sàyọ̀ ló ń bá yín sọ̀rọ̀ láti Ẹgbẹ́dá.
Fisáyọ̀ láti Ẹgbẹ́dá.
Yes o.
Ṣé ẹ̀ ń pè wá, ẹ̀ ń wò wá dáadáa lórí Facebook?
Kí lẹ sọ sà?
Mo ní ṣé ẹ̀ ń wò wá lórí Facebook, ṣé ẹ̀ ń wò wá lórí Facebook?
Bẹ́ẹ̀ni, à ń gbádùn yín dáadáa.
Ẹ̀ ń gbádùn wa dáadáa lórí Facebook. Kí lórúkọ yín lọ? Ṣé ẹ kàn lọ bá comment orúkọ yín sórí Facebook? Mo fẹ́ Adéfisáyọ̀.
Adéfisáyọ̀ láti Ẹgbẹ́dá.
Adéfisáyọ̀ láti Ẹgbẹ́dá, láti Ẹgbẹ́dá. Ẹ pè nọ́mbà mẹ́rin tó gbẹ̀yìn nọ́mbà yín, ẹ̀yin náà ni ẹni kẹyìn tá a fún lẹ́bùn. Àwọn yòókù tó máa pò wọlé àmọ́ fún wọn ní síbi. Ẹ pè nọ́mbà mẹ́rin tó gbẹ̀yìn nọ́mbà yín.
1963 ló gbẹ̀yìn nọ́mbà mi.
1963, 19. Dúpẹ́ o.
Tó bá gbọ́ bí gbajúmọ̀, ó túmọ̀ sí pé mílíkì àbí o. Màá kọ́kọ́ jẹun.
Mo sọ fún wa wípé tá a bá sọ̀rọ̀ nípa balance diet, ló ṣe nǹkan tó wọ́n rárá.
Màá kọ́kọ́ jẹun náà.
Èmi ò ní ká má jẹ pizza, ká má jẹ shawarma, omi sọ bẹ́ẹ̀ o.
Àìjẹun gidi.
Ẹ̀jẹ̀ tó bá wù yàn mọ́, ẹ jẹ́ ká jẹ oúnjẹ tó dáa. Oúnjẹ gidi yàtọ̀ sí oúnjẹ lásán lásán. Ẹ jẹ́ ká jẹ ẹ̀fọ́, ká mumi dáadáa, ká jẹ èso, ká jẹ gbogbo ẹ̀ dáadáa.
Oúnjẹ tán, oúnjẹ ló ṣara lóore.
280205.
Jàrá máa mọ́ lóló. Bẹ́ẹ̀ ó jẹun gidi.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń wà lórí Facebook, ẹ ṣeun adúpẹ́, alùyìn lọ́gọ̀ọ́ ẹnu, ẹ ṣeun adúpẹ́ o.
Máa wá pẹlẹbẹ, lè ní fítámì lára, èyí ò ní lè lókun. Bẹ́ẹ̀ ó bá dẹ̀ lókun, kò máa lè ṣe dáadáa.
Mọ́ orí ètò wa, ètò yìí tá a pè ní Àgbẹ̀lọba, bóyá ẹ̀ ń tajà ní àbẹ́ ìṣe kankan tẹ́fẹ́ ká bá yín polówó ọjà yín, ẹ pè lórí nọ́mbà yìí, 09078728288. Oníkẹ́ pè wọlé sí láti jẹ́ kí á bá yín polówó ọjà yín ni o. Àwọn tẹ́ bá fẹ́ pè wọlé lórí ètò wa, ètò yìí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, 08087280205 ní kẹ́ pè wọlé sí, 08087280205 ní kẹ́ pè wọlé sí.
Ẹ̀kọ́ tó fi mílíkì rọ́lá pa.
Ẹ rí i pé a ti gbà wá níyànjú pé àwọn táwọn bá tá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀, kí ni ká ṣe dáadáa, kí gangan ni ká ṣe? Ẹni pé ká wá ìmọ̀, seek for knowledge, and also try and do what we call farm visitation, visit farms as well.
Mílíkì tí ìkọ̀kọ̀.
When you are going to take risk, take a reasonable risk. Don't just take a risk, take a reasonable risk.
Mílíkì tí ìkọ̀kọ̀ lálẹ́ fún alẹ́ fi mọ̀ gíjọ.
Ẹ jẹ́ ká take risk tó wà reasonable, ẹ jẹ́ ká take risk tó wà reasonable, torí pé tá a bá fẹ́ eléyìí tẹ̀ ń gbọ́, afẹ́ fi dúpẹ́ lọ́wọ́ àwọn àgbẹ̀ wa, torí pé wọ́n ní pé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá rí ní tó mọ́jú ètò ọkọ̀ yẹn ló tiẹ̀ wù bí tá a wà rárá. Ẹ̀yin àgbẹ̀ wa, ẹ ṣeun, a dúpẹ́ o. Ẹ rí i pé a ti gbé wá sọ́wọ́ sólò ń bẹ̀yìn, a ti gbé wá sọ́wọ́ sólò, àṣẹ ní gidigidi.
From the plate to the table.
Ó ti wá di sólò báyìí, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn àgbẹ̀ wa ni. Thank God for the farmers.
In the heart of the country, yeah, we all have some friends. Thank God for the farm.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ àwọn àgbẹ̀ wa. Thank God for the farmers. Gẹ́gẹ́ bí ò bá sábẹ́ ẹ̀yẹn tí ẹ̀ wò, báwo nìlú ṣe máa rí, báwo la ṣe fẹ́ jẹun, kí la fẹ́ máa jẹ gẹ́gẹ́gẹ́gẹ́ náà?
Farmers who keep us fed and watered. In these crazy days when I kneel and pray, you hear me say, "Thank God for the farmers."
Thank God for the farmers, thank God for the farmers. Ẹ ṣeun, a dúpẹ́, ẹ ṣeun ẹ̀yin àgbẹ̀ wa, ẹ ṣeun, a dúpẹ́ o.
Praise the small things, celebrate.
Torí pé ẹ̀yin lẹ̀ jẹ́ kébi pa wá, ẹ̀yin lẹ̀ jẹ́ kí ìlú wa gbẹ tán. Ẹ ṣeun, a dúpẹ́.
Protect the storm
Thank God for the farmers, thank God for the farmers.
can be found
I am happy to be a farmer, I am happy to be farmer's friend.
when all else is falling down. Thank God for the farmers. Nobody's working harder.
Ẹ rí i pé àwọn àgbẹ̀ wa, wọn ní sinmi rárá rárá, àwọn ò tiẹ̀ kí ń sinmi, wọn ní Sátidé, wọn ní Sunday, ojoojúmọ́ náà fi ń ṣiṣẹ́.
Let's hear it for the
Ọlọ́run ọba mi yóò pín in lérè o, yóò pín in lérè, ẹ̀ níṣẹ́ lásán.
farmers. In these crazy
Ṣe rí, ẹ jẹ́ ká lu àwọn àgbẹ̀ wa, ẹ jẹ́ ká lu àwọn àgbẹ̀ wa, ẹ jẹ́ ká lu wọn lọ́gọ̀ọ́ ẹnu, torí pé wọ́n ń ṣe dáadáa o.
Thank God for the farmers.
Thank God for the farmers. Our farmers are doing a very great job. Thank you very much for feeding the nation. Remember, there is a slogan that says, "No farmer, no food, no food, no life, no life, no nation." Now we have advised our intending farmer, or let me say farmers enthusiasts.
Thank God.
Now I want to advise our farmers now. Mo fẹ́ bá àwọn àgbẹ̀ wa, mo fẹ́ bá wọn sọ̀rọ̀ dáadáa.
There's no
Yorùbá bọ̀, wọ́n ní igi kan ò lè dágbó ṣe, bẹ́ẹ̀ ni a lè dá ṣe, àwọn àgbẹ̀ wa, a lè dá ṣe o.
For the farmers who keep us fed and watered.
For you to be more productive as a farmer, you need to be in a group, you need to be in an association, you need to be in a cooperative.
Thank God for the
If you are a farmer and you are still doing your farming activities in isolation, ah, you are getting it wrong.
Tonight we rely on to survive.
There is power in what we call unity. There is power in numbers. When you come together as a farmer, you'll be able to achieve a lot of things.
In these crazy days when I kneel and pray, you hear me say,
Let me just give you an example. As a farmer, you did something, you did a production and one ton of that.
Knows without 'em, we wouldn't eat.
But when you are in a group, or let me say in an association or in a cooperative, definitely you are going to achieve more than that because there is power in unity.
God bless the
So I'm advising you as a farmer today, an existing farmer, if you are yet to join a cooperative, please join one.
They're already
I said it pé lórí ètò wa, ètò yìí tá a pè ní Àgbẹ̀lọba, a lè máa kàn gbádùn lásán, a mọ̀ gbàrà wa níyànjú lórí ètò wa, ètò yìí tá a pè ní Àgbẹ̀lọba. Àǹfààní sì wà fún yín láti pè wọlé lórí ètò wa, ètò yìí tá a pè ní Àgbẹ̀lọba, 08078280205 ní kẹ́ ẹ pè wọlé sí. Mo ní ọjọ́ tí ń lọ díẹ̀ díẹ̀, ẹ pè.
We wouldn't eat.
À ń bá àwọn àgbẹ̀ wa sọ̀rọ̀ lọ́wọ́ wípé à ń gbà wọ́n níyànjú pé tẹ bá fẹ́ lọ dáadáa, When you want to go further, work with group. When you want to move faster, you can work alone. But remember, slow and steady win a race. Slow and steady win the race. Anyone, ẹ mú kan bẹ̀, slow and steady win the race àbí slow and steady win the race. Anyone, ṣáà ti mú kan bẹ̀.
They proudly work.
Ìyẹn túmọ̀ sí pé tá a bá fẹ́ lọ dáadáa, tá a bá fẹ́ lọ síwájú dáadáa, ẹ jẹ́ ká bá àwọn ká rìn pọ̀ wọ́n ní àìkọ́ ọ̀ràn méjì ló ń kóyà jẹ wọ́n.
When you get
If you are a farmer and you want to grow faster, you want to grow farther, you want to go further in life, in your farming activities, try and join a group.
Don't forget to say
Don't do your farming activities in isolation. These are one of the places that we are having problem in Nigeria.
Days a week.
We need a strong cooperative that can always command voice.
We wouldn't eat.
Ẹ rí i pé àwọn àjọ tó ń pè ní pé àwọn àjọ ti òṣìṣẹ́, that is NLC, National Labour Congress.
God bless
Táwọn fẹ́ daṣẹ́lẹ̀, ẹ̀kan náà ni wọ́n kàn sọ pé á daṣẹ́lẹ̀ lọ́la, àwọn ti daṣẹ́lẹ̀ náà nìyẹn. Àti ẹ̀ sẹ́nu àwọn àgbẹ̀ wa sẹ́nu wọn kò, sẹ́nu àwọn àgbẹ̀ wa sẹ́nu wọn kò.
God's on the shoulder
Because when you are doing farming activities and you don't identify where your challenges are, you need to understand what are your challenges.
of this land.
As a farmer, you need to come together to have one voice so that the government will listen to us. Ẹ jẹ́ kí ohùn wa gẹ́gẹ́ bí àgbẹ̀ jẹ́ kó ṣọ̀kan torí pé tá a bá wà ní ìṣọ̀kan ló jẹ́ máa jẹ́ kí ìjọba kan ṣe nǹkan tó bá fẹ́ fún wa.
For many
Ẹ lè mọ̀ wípé ìjọba ò kí ń bá èèyàn kan ìjọba ò kí ń bá wọn ṣiṣẹ́ o.
They know their jobs.
Pé àwọn fẹ́ bá Olúmídé, a fẹ́ bá Olúmídé nìkan ṣiṣẹ́, rárá, wọn lè bá Olúmídé nìkan ṣiṣẹ́. Wọ́n á bèrè pé Olúmídé, ẹgbẹ́ wo ló wà, nínú group wo gangan ló wà? Because they believe in power of number.
As you're counting
Ẹgbẹ́ tí tásìkò ìbò bá ti tó, àwọn ìjọba wa, nọ́mbà ni máa ń wá káàkiri ní tiwọn. They believe in population. So as a farmer, I will advise you to go and join an association, to go and join a group.
Knows without 'em.
Wọ́n ní òsì ń bẹ̀ oníwọ̀n pín dáadáa.
The world's on the
Àwọn èèyàn yín tí wọ́n join àwọn association, wọ́n ti mọ àǹfààní táwọn ń jẹ nínú association tó ń wà.
God bless the
Torí pé wọ́n ní workshop ni where you work is where you are going to eat. Ibi tí èèyàn bá ṣe sílẹ̀ èèyàn ti máa ń jẹ. In a nutshell, kí là ń sọ ni wípé ẹ jẹ́ kí àwa tá a jẹ́ existing farmer tẹ́ pé à ń ṣe àgbẹ̀ wa in isolation, let us go and join an existing group so that we'll be able to be associated with a particular group or let me say a cooperative.
They're already working when you start your day. Laughing
Torí pé Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí ò bá mọ ibi tẹ́gbẹ̀ẹ́ tí ń là yóò padà sáré kú ni o.
your play.
Àwọn àgbẹ̀ wa wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa.
On a tractor through
Ibi tó kù sí là ń sọ fún wọn wípé kí wọ́n gbìyànjú kán jẹ́ kí ohùn wọn kó ṣọ̀kan.
In an honest day of work that's never done.
Wípé gágá àwọ̀ kan ò lè gbálẹ̀ mọ́, òṣù ọ̀bá ìlà fi lè gbálẹ̀ kó mọ́.
Farmers working 7 days a week.
From all of us at Voice of the Farmer, we are saying, please, farmers, go and join association.
Eat.
Joining association is not just the only thing you need to do. Be active in that association. Be active in that cooperative.
Farmers of this land.
Next week, we'll be talking about some things that we need to know as a farmer. We call it 12 cornerstones that you need to understand as a farmer. I will explain it from 1 to 12. Ẹ rí i pé ètò wa ti ń lọ síbi kòńkòndùn àti ní nǹkan tó kù tá a fi parí ètò kò tiẹ̀ tó nǹkan mọ́.
Generations.
Ó dá mi lójú pé a ti rí ẹ̀kọ́ kan sí méjì kọ́ lórí ètò wa, ètò yìí tá a pè ní Àgbẹ̀lọba ní ìkànnì.
Job's important and they
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wọlé, ẹ ṣeun, adúgbò àlùyìn lọ́gùn ẹnu o.
When you gather round the table and you bow your heads to pray, as you're counting all your blessings, don't forget to say, God bless the farmers working 7 days.
Also, I want to say a very big thank you to my production team. Thank you very much for making this a reality.
They're on a tractor through rain.
We have Derin at the back of the camera. We have Rukayat Ashaka at the back of the camera as well.
That's never done.
Derisola Oluwa, Derisola
Bless the farmers working 7 days a week.
Derisola Oyebanjo. Yes, they are doing a very good job. Thank you for making this a reality.
Eat.
Also, we have Ronke Solomon. Yes, she's also here with us. This is our production team that have been doing a very great job.
Bless the farmers of this land.
A team make a dream come to life. When you are working with a team, definitely they are going to make your dream come to life. So I'm saying a very big thank you for making this maiden edition of Agbeloba coming to life. Thank you very much for being here. Thank you very much.
For many generations.
We'll be rounding up very fast. We'll be rounding up on this show today. I think we have a call. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o, kí lórúkọ yín sà àti ibo lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Afọlábí Ọlálékan.
Afọlábí Ọlálékan, láti ibo lẹ ti ń pè wá sà?
Láti Alákùkọ.
Alákùkọ. Ah, ah, ẹnìkan pè láti Alágbàdo, ẹnìkan pè láti Alákùkọ báyìí. Ó dàbí àgbàdo àtàkùkọ wọn ń fẹ́ràn ara wọn dáadáa. Ṣé ẹ̀ ń wà lórí Facebook sà?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ̀ ń wà dáadáa lórí Facebook?
Mo ń wò yín dáadáa, mo ń wò yín báyìí.
Ṣé ẹ̀ ń gbọ́ wa dáadáa? Báwo lohùn yẹn, ṣó ń jáde dáadáa? Ṣé ẹ̀ ń gbọ́ wa dáadáa?
Mo gbọ́ yín dáadáa, ó clear dáadáa.
Ẹ̀hẹ̀, so ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé kí lorúkọ ètò wa tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí lorúkọ ètò wa?
Ah, èèyàn kan ló jẹ́ kí n pè ó, òun ló ní kí n join lẹ́yìn online.
Ok, but ẹ̀yin ò fi bẹ́ẹ̀ mọ orúkọ ètò yẹn àbí? Orúkọ ètò yẹn ní Àgbẹ̀lọba lórúkọ ètò náà, Àgbẹ̀lọba òun lórúkọ ètò náà. Ẹ pè nọ́mbà mẹ́rin.
Yes, okay. Voice of the Farmer.
Exactly, lórí Voice of the Farmer. Ẹ̀yà, ẹ pè nọ́mbà mẹ́rin tó gbẹ̀yìn nọ́mbà yín ká fún yín lẹ́bùn. Ẹ má worry, á fún yín lẹ́bùn. Ẹ tí ẹ pè wọlé lásán, á fún yín lẹ́bùn. Ẹ pè nọ́mbà mẹ́rin tó gbẹ̀yìn nọ́mbà yín.
Nọ́mbà mẹ́rin, 77199.
7199 ológbẹ̀yìn nọ́mbà yín. Ẹ lọ comment sórí Facebook yẹn, ẹ comment orúkọ yín síbẹ̀ pé ẹ̀yin lẹ pè wọlé. Ẹ comment orúkọ yín síbẹ̀, orúkọ tẹ́ ká fún ẹ, comment sórí Facebook. Ẹ ṣeun adúpẹ́, ẹ ṣeun adúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun gan.
World's on their shoulders, still proudly they stand.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wọlé lórí ètò wa, ètò yín tá a pè ní Àgbẹ̀lọba níkànnì, ẹ ṣeun adúpẹ́ o. Torí pé tá a bá ṣe tẹ̀ bá pè wọlé, ta ni wá, kí la fẹ́ ṣe sí i? Bẹ́ẹ̀ tí ẹ pè wọlé yẹn, alùyìn lọ́gbẹ̀ẹ́nu, ẹ ṣeun adúpẹ́. Ìkéde pàtàkì tá a sanwó fún, tá a tiẹ̀ sanwó fún rárá rárá. Ọ̀la ní Oúnjẹ Èkó Food Initiative yóò kásẹ̀ ńlẹ̀.
They work the land, they know their job's important.
Ìwọ tó bá ti lọ rà, tó bá ti lọ jàǹfààní náà, ọ̀la tí ó kásẹ̀ ńlẹ̀, o gbọ́dọ̀ lọ sí àwọn àyè tí wọ́n ti ń jẹ́ kí the food center, ibi tí center yẹn wà ládùúgbò títí ẹ lọ ra oúnjẹ ńbẹ̀.
As you're counting,
25% discount ní.
Don't forget to say
Pé ìgbà àkọ́kọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀, àjọ wà ń bẹ̀ ní Badagry bíbá ẹni. Ẹlẹ́ẹ̀kejì, àjọ wà ń bẹ̀ ní. Ẹlẹ́ẹ̀kẹta, àjọ wà ń bẹ̀ ní. Ẹlẹ́ẹ̀kẹrin tó ń ṣe lọ́la báyìí, ọ̀hún ní fi wá ṣàwátì, àjọ wà ń bẹ̀ náà ni.
We wouldn't eat.
We are passing this information to you that Oúnjẹ Èkó Food Initiative is going to be ending tomorrow. I think it is a 4 weeks program. So if you are here to patronize them, go and buy something. So they sell rice, beans, garri, and vegetables. That is tomato and pepper. Yes, they sell it there. I'm very sure before end of this program, the government is going to come up with another initiative that is going to cushion the effect of the fuel subsidy removal.
We wouldn't eat. The world's on their shoulders, still proudly they stand. God bless the farmer.
God bless the farmers of this land. God bless the farmers of this land. We are saying a very big thank you to our farmers. Thank you very much for feeding the nation. And we are saying a very wonderful thank you to you. Thank you for feeding the nation.
For the farmers.
Also on this show, I want to say a very big thank you to my boss, my boss, my mentor. I want to say a very big thank you to you, sir. Thank you very much for being there, and thank you very much for being a mentor to us.
It felt the sun you
Who am I talking about? I'm talking about Mr. Sejiro Okito Junus.
We didn't
That is the last CAFAN president. That is Lagos State Catfish and Allied Association.
The
We are saying a very big thank you to you, sir.
To the table.
Thank you for being a very good mentor.
Never end.
Also, we are saying a very big thank you to Mr. Tiamiyu, that is Nuruddin Toba Tiamiyu.
We all have some.
These are my mentors. I'm saying a very big thank you to you, sir.
Got it for the farmers. Nobody's working harder.
Also, I want to remind us about Reed Labs. Yes, if you are a livestock farmer, you need to visit Reed Labs. They are in Ikorodu. You need to visit them because they are doing a very great job.
To keep us fed and watered in these crazy days.
Reed Labs pave way for healthy animals. And also they advise sustainable farm practice.
Did we start to lose our way?
Remember, they say health is wealth. Make sure your animals are healthy so that you are going to have a good production. What we are trying to do is, how can we improve our productivity? How can we increase our income?
Can be found.
That means you need to take care of your animal for your animal to take care of you as well.
All else is falling.
For you to talk with Reed Labs, call on 070 18 38 70 05.
Harder.
070 1838 7005.
To survive.
Someone said I'm too fast. Yes, sorry. 070 1838 7005.
In these crazy days when I kneel and pray.
Reed Lab, they are in Ikorodu. Definitely, they can come across to you. They can come to meet you anywhere you are. Just put a call across them or chat them. They are going to come to where you are. Reed Lab in Ikorodu. We have less than 9 minutes on our show today. We will be rounding up the show today. Once again, I'm saying a very big thank you to my team. Thank you very much for being there.
Thank God for the farmers. Nobody's working hard.
We are saying a very big thank you to you. Thank you very much. Thank you to all our callers on this show today. You made this show a very wonderful one.
Let's hear it for the farmers.
At least we have up to like four to five callers on this show today. Thank you very much for calling.
Days when I need
This is the power of social media. That means people are really watching us and they want us to do more. Thank you very much for doing that.
To live.
We promise we are going to do more. This is what we call agritainment, mixing entertainment and agriculture together. We are doing a very great job here at Voice of the Farmer.
Can be found.
If you are yet to follow us on Voice of the Farmer, just go to our Facebook page, just type Voice of the Farmer and you see us there. On YouTube, type Voice of the Farmer TV. That is what we have on YouTube.
Nobody's working harder.
We are also on Twitter, that is X. Yes, just search for Voice of the Farmer. Also on Instagram, we are there as well.
Let's hear it for the farmers.
TikTok, we are there as well. Just go and search for us on TikTok, we are there.
In these crazy days when I need
To whom much is given, much is expected. We are saying a very big thank you to you on this show. Let's just do a summary of what we have talked about today on this show so that we are rounding up on this show. A bẹ̀rẹ̀ àgbẹ̀ àwọn tó yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀, àwọn tó yẹ pé they are wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀, kọ́kọ́ lọ wá ìmọ̀ ni o. Ìmọ̀ ṣe kókó, ìmọ̀ ṣe pàtàkì. Seek for knowledge, acquire knowledge.
Thank God for the
After you acquire that knowledge, try and at least have a mentor.
There's no Rely on to survive.
Visit farms, yes, visit farms. While you visit farms, you are going to learn and you are going to ask questions.
So keep us fed water. In these crazy days when I need to pray, you hear me say.
I said if you are going to take a risk, take a reasonable risk. Don't just take anyhow risk.
Working hard.
As an intending farmers, please take a reasonable risk. Taking a reasonable risk is you going to learn about what you want to do. Try and learn about what you wanted to do. Also, we talk to our existing farmers. That is the farmers that, yes, they have been farming. They are an existing farmer. We said if you want to grow faster, you work alone. But when you want to go further, you work with group.
You hear me say.
As an existing farmer, you need to associate yourself with a group, a cooperative, or an association. Remember, government don't work with individual. They work with group. They work with number. There's power in unity. If you are an existing farmer and you are yet to associate yourself with a group, please do today. That is a message you need to go home with on this show today. Remember, I said this is a maiden edition of the show today. That is Àgbẹ̀lọba on Voice of the Farmer. Ìgbà àkọ́kọ́ lélẹ̀ tá a ṣètò yìí lórí ètò wa, ètò yìí tá a pè ní Àgbẹ̀lọba ní ìkànnì Voice of the Farmer. Ẹ ṣeun adúpẹ́, alùyìn lọ́gbẹ̀ẹ́nu, ẹ ṣeun adúpẹ́ o.
Keep us fed water.
A máa kádìí ètò ńlẹ̀ díẹ̀ díẹ̀, a máa kádìí ńlẹ̀ díẹ̀ díẹ̀.
Days when I need to pray, you
Ètò Yorùbá sọ wípé, àwọn olóyìnbó sọ wípé appreciation is an application for more. We are saying a very big thank you to all our followers on Facebook, on TikTok, on Twitter, on anything.
When all else is
We are saying a very big thank you to you. Thank you very much for following us and for believing in us. The trust you have in us, we are not going to break that trust. Thank you very much for following us. We are saying a very big thank you for you for trusting us. Thank you very much for following us.
You keep us fed water.
We'll be rounding up this show today now on Agbeloba. We'll be meeting again next week by God's grace.
Thank God for the farmers.
Where we'll be hosting ourselves, where we'll be talking about different things in agriculture. We'll be talking about another thing that we need to know in agriculture, what we need to know, how we need to do well in agriculture. You know, this is an entertainment program where we are mixing agriculture and entertainment together, and that is why we are playing music for you and at least also giving ourselves advice on what to do.
Àti òye kò ì pé o, gbèsè ni ó dá.
Probably it's possible maybe you are just joining this show now. Probably maybe you came late. This is Agbeloba on Voice of the Farmer.
Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ okòwò ni.
Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ okòwò ni o. Àti fẹ́ máa kádìí ètò ńlẹ̀ díẹ̀ díẹ̀ nìyẹn.
Jáde náà.
Ìṣẹ́jú 3 sí 2 náà.
Láìsí ọgbọ́n àti
Ẹ̀rí pé máa tàwa kékeré, àwọn sọ pé iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ ilẹ̀ wa ni, ẹni tí ò ṣiṣẹ́ yóò jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o.
Ẹni kò ṣiṣẹ́.
Ó ti yàtọ̀ sí táyé àtijọ́, ó ti di agribusiness báyìí, ó ti di iṣẹ́ okòwò, iṣẹ́ okòwò ni o.
Ó ti kúrò ní iṣẹ́ ilẹ̀ wa torí pé a fẹ́ make owó ni, we want to make money, we want to.
Ọmọ ajé, iṣẹ́ oko yìí.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ oko pé mi, àgbẹ̀, àgbẹ̀ àròkọ bọ́dún dé, àgbẹ̀.
Iṣẹ́ oko yìí máa pé mi. Àròkọ bọ́dún dé o. Àgbẹ̀roko bọ́dún dé, kárísù jiyàn, kárí jẹ́ kàlọ́ọ̀dẹ̀ mi. Iṣẹ́ ajé níṣẹ́ àgbẹ̀, àbẹ́gbọ́n bí. Olúṣọlá ọmọ ajé, èmi bájé rìn, mo bájé ta, mo bá wọn àgbẹ̀rìn, mo ta láìkùtà. Ọ̀gá lẹ́sìn gbọ́dọ̀ ro eré sísá. Àgbẹ̀lagbà nínú iṣẹ́ ìṣẹ̀ǹbáyé, tá ń jẹ́ gbéná wojú ẹni tí ń bọ̀. Àfẹni bí ó palápa yíra, ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́ kọ́lọ́ má jẹ́ àrí. No farmer, no food, no food, no nation. Bá gbẹ́ òsì mọ́, ebi apayé gbẹ. Olúṣọlá ọmọ ajé, èmi ṣe tó àlè fàgbẹ́. Voice of the Farmers rèé o, ẹjẹ́ gbé lárugẹ. Igi tó bá ń sanwó fún ni ká máa túndì rẹ̀ ṣe ló dáa. Ikán parapọ̀ wọ́n mọ́lé, èrò parapọ̀ wọ́n má dìyàn. Ẹjẹ́ gbárùkù tàgbẹ̀ nílẹ̀ yìí kíṣẹ́ oko lè máa tẹ̀síwájú. Ebi ò ní pa wá kú tọmọtọmọ. Bóyá lẹ mọ̀ pé tẹkinọ́lọ́jì gan ti gbéra lórí iṣẹ́ oko, ó ti yàtọ̀ síṣẹ́ oko tàtijọ́. Káàsà ẹ̀ ń bá dá a mọ̀ bó bá ń ṣe tírí gbòòsà fágbẹ̀.
Gbosa, gbosa, gbosa. We are saying a very big thank you to our farmers. Thank you for feeding the nation. So we are rounding up the show now. We are rounding up the show now on Voice of the Farmer. So we are going to be meeting next week. But till I meet again next week, my name is Garuba Fiz Olumide. People call me Farmer's Friend. Yes, Olumide lórúkọ mi, Olumide lórúkọ tí wọ́n bá ti yá sọ mí. Àwọn èèyàn ló ń pè mí lọ́rùn àgbẹ̀ tó mọ̀ pé mo nífẹ̀ẹ́ àwọn àgbẹ̀ dáadáa. Tí táàtù bá fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ Èdùmàrè, mo ní pé ire àtayọ̀ láti pàdé. Ìpàdé wa ó di òwúrọ̀ bí ọjọ́rọ̀.
Iṣẹ́ oko. Ẹni kò ṣiṣẹ́ á máa
Ẹ gbà lọ fẹ́ kámẹ́rà mi lọ ló fẹ́ fà yín.
Oko dídá láìsí ọgbọ́n àti òye kò ì pé oṣù ọ̀gbèsè ni yóò dà o. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ oko ni, ẹni kò ṣiṣẹ́.